Èyí ni báwọn aṣáájú Yorùbá ṣe ṣàyájọ́ èdè abínibí lójú kan náà. Fún ìgbà àkọ́kọ́ nínú ìtàn, àwọn aṣáájú ìjọba káàkiri ìpínlẹ̀ Yorùbá péjọ sójú kan náà láti sàmì àyájọ́ èdè abínibí tọdún 2024 yìí, èyí tó wáyé lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 21 oṣù kejì ọdún 2024. Àyájọ́ èdè abínibí tọdún yìí tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹrìnlélógún irú rẹ̀ látìgbà tí àjọ UNESCO, ìyẹn àjọ tó ń rí sí ọ̀rọ̀ àṣà àti ètò ẹ̀kọ́ lágbàáyé, ti ya gbogbo ọjọ́ 21 oṣù kejì ọdọọdún sọ́tọ̀ gẹ́gẹ́ bí ọjọ́ àyájọ́ èdè abínibí lágbàáyé, ló wáyé lásìkò tí àwọn onímọ̀ ìjìnlẹ̀ èdè Yorùbá ń ṣàtúnṣe sí àkọ́tọ̀ èdè Yorùbá lọ́wọ́. Àjọ tó ń làkàkà fún ìdàgbàsókè àṣà àti ìṣe Yorùbá káàkiri àgbáyé, International Center for Yoruba Arts and Culture, INSEYAC, èyí tó jẹ́ bàbá fún àjọ Yorùbá World Center YWC, tá a mọ̀ sí àjọ Yorùbá Àgbáyé, ló ṣàgbékalẹ̀ ètò àyájọ́ èdè abínibí. Àwọn náà ni wọ́n ṣètò àtúnṣe sí àkọ́tọ̀ èdè Yorùbá pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àjọ tó ń rí sí ìdàgbàsókè ilẹ̀ Yorùbá ní, ìyẹn Dawn Commission, àti Wikipedia, ìyẹn àjọ tó ń rí sí ìṣelọ́jọ̀ èdè Yorùbá. Gómìnà ìpínlẹ̀ Èkìtì, Gómìnà Abíọ́dún Àbáyọ̀mí Oyèbánjí sọ̀rọ̀ níbi ètò náà. Ó ní èdè Yorùbá ló dára jùlọ fáwa ọmọ Yorùbá. Ọlọ́run ló mọ ìdí pàtàkì tó fi dá wa ní Yorùbá. Ohun tó dáa tá a lè ṣe náà ni láti máa lo èdè Yorùbá fún ohun gbogbo tá a bá ń ṣe nígbà gbogbo. Gómìnà Oyèbánjí, ẹni tí ọ̀jọ̀gbọ́n Rasaq Òjó Bákàrè tí í ṣe kọmíṣánná fún iṣẹ́ ọnà, àṣà àti ìrìn àjò afẹ́ ní ìpínlẹ̀ Èkìtì ṣojú fún, ṣàlàyé pé àwọn orílẹ̀-èdè tó yára dàgbàsókè dáadáa lágbàáyé, èdè ara wọn ni wọ́n ń lò. Ẹ jẹ́ ká fi orílẹ̀-èdè China ṣàpẹẹrẹ. Àwọn ará China gbọ́ èdè òyìnbó, ṣùgbọ́n fún àǹfààní ètò ààbò àti fún ìdàgbàsókè ìlú wọn, wọn kì í lo èdè òyìnbó. Èdè ara wọn ni wọ́n ń lò. Òun ni wọ́n fi ń kọ́ gbogbo iṣẹ́ níléèwé títí dórí ìmọ̀ sáyẹ́ǹsì. Ohun tó yẹ kí àwa Yorùbá náà ṣe gan-an nìyẹn. Nínú ìdánilẹ́kọ̀ọ́ tó ṣe lórí èdè abínibí, Bíṣọ́ọ̀bù àgbà Ayọ̀ Ládìgbòlù rọ gbogbo ọmọ Yorùbá láti máa gbé èdè Yorùbá lárugẹ ní gbogbo ọ̀nà. Gẹ́gẹ́ bó ṣe sọ, àwọn ará China pa gbogbo èdè òyìnbó àti gbogbo èdè yòókù tì, èdè wọn nìkan ni wọ́n ń lò. Lónìí, gbogbo ayé ló ń sáré tọ̀ China lọ láti bá wọn dòwò pọ̀ nípa ìmọ̀ ẹ̀rọ àti ìmọ̀ sáyẹ́ǹsì. Nínú ọ̀rọ̀ tiẹ̀, Ọ̀ràngún ti Òkè Ìlá, Ọba Adédòkun Abọ́dẹrìn, ẹni tó gba gbogbo orí adé àtọrùn ìlẹ̀kẹ̀ tó kópa níbi ètò náà lálejò, wòye pé bó ṣe jẹ́ pé èdè òyìnbó làwọn akẹ́kọ̀ọ́ gboyè gíga àtàwọn tó ń kẹ́kọ̀ọ́ gboyè ọ̀mọ̀wé ń lò láti kọ àbájáde iṣẹ́ ìwádìí wọn kò bójúmu rárá. Ọba náà wàá rọ gbogbo Yorùbá títí dórí ìjọba láti fi Yorùbá ṣe èdè àmúlò nínú ohun gbogbo tí wọ́n bá ń ṣe. Ṣáájú ní gíwá ẹ̀ka ìmọ̀ nípa àṣà ní Yunifásitì Ìbàdàn, Ọ̀jọ̀gbọ́n Wọlé Oyètádé ti wòye pé ìjọba Nàìjíríà pàápàá lè lo àwọn èdè abínibí wa láti mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè yìí, nítorí nínú èdè ní gbogbo nǹkan tó lè mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè farapamọ́ sí. Níbi ètò yìí ni wọ́n ti fún àwọn akẹ́kọ̀ọ́ tó pegedé níbi ìdíje àròkọ láàrin àwọn iléèwé girama, kọ́lẹ́ẹ̀jì àti iléèwé fásitì lẹ́bùn owó ńláńlá àti ọ̀pọ̀lọpọ̀ ìwé lẹ́yìn ìdánwò tí wọ́n ṣe lábẹ́ ìgbìmọ̀ tí ọ̀jọ̀gbọ́n Dúró Adélékè kó sòdí. Ṣáájú ètò àyájọ́ èdè abínibí tó wáyé nínú gbọ̀ngàn ńlá John Paul kejì tó wà nínú ọgbà fásitì Ìbàdàn lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ yìí ni wọ́n ti kọ́ ṣe ìfilọ́lẹ̀ ìgbìmọ̀ àkọ́tọ̀ èdè Yorùbá nínú gbọ̀ngàn ọ̀hún kan náà lọ́jọ́ tó ṣáájú. Nínú àpilẹ̀kọ àbá ètò àtúnṣe àkọ́tọ̀ èdè Yorùbá ọdún 2024 yìí, èyí tí wọ́n pín fún gbogbo olùkópa níbi ètò ọ̀hún, olùdarí àgbà àjọ Yorùbá World Center, Ọ̀gbẹ́ni Àlàó Adédayọ̀ ṣàlàyé pé lẹ́yìn tá a bá ti tẹ́wọ́ gba àbájáde ìgbìmọ̀ àkọ́tọ̀ yìí la máa gbé e lọ bá gbogbo àwọn tó ṣe pàtàkì láti jẹ́ kí iṣẹ́ náà jẹ́ ìtẹ́wọ́gbà kó sì di lílò fún gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé. Lára àwọn tá a máa lọ bá ní iléeṣẹ́ tó ń mójútó ètò ẹ̀kọ́ ìjọba ìpínlẹ̀ kọ̀ọ̀kan, ẹgbẹ́ àwọn òǹkọ̀wé, àwọn olùkọ́ èdè Yorùbá, ẹgbẹ́ àwọn atẹ̀wé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gẹ́gẹ́ bí Adédayọ̀ ṣe wí.
Ọ̀làwálẹ̀ Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.